Findings have shown that 422 million people live below the global poverty line in African countries, including Nigeria. This represents more than 70% of the world's poorest people. But the narrative is gradually changing through the SDG Intervention, a non-governmental organization that focuses on poverty reduction. Osogbo, the Osun State capital, played host to one of the frontiers in the fight against poverty. This is not only to complement government efforts at addressing the trend, but it is the SDG act of magnanimity for humanity. The Sustainable Impact Aids SIA is established with the aim of transforming the lives of people, especially disadvantaged children, youth, women, and people with disabilities through creation of equal opportunities and improvement in social economic development of the society as a whole. Their mandate is to concentrate on poverty reduction through hunger eradication, health improvement, and empowerment programs for people of all class, irrespective of political, religion, and cultural background.
The scourge of poverty in our society is so enormous that no NGO or whoever humanitarian organization that whichever humanitarian organization that intends to ameliorate this will not have its hands full. We've been doing our little advocacy here and there before the scourge of COVID pandemic. People keep coming, people keep need assistance, people keep need help one way or the other, both financial and moral. And to God be the glory, so far so good, we have been so up and doing. The interesting aspect of it is that it's not everybody that are actually in need of relief material. Some people, their need is just emotional. Their need is moral advocacy. We counsel some people, will provide word of encouragement and just a link at times. Just contacts is what some people need to be able to be back on their livelihood.
The outbreak of coronavirus pandemic forced more than 13 million children to stop attending schools. Businesses, especially the SMEs and hand-to-mouth, are worstly hit by the nationwide lockdown. During this period, the Sustainable Impact Aids dedicated its resources to help the underprivileged and tagged it Emergency Relief Fund across the three senatorial districts of Osun State.
The COVID pandemic has affected people in a lot of ways. Businesses that have been put on hold, some people are even outrightly out of work. In our own little way, to assist what the government and other NGO, another religious body, another organization that are saddled with them responsibility are doing. So we thought it wise to just go and reach out to them in their houses, and we gave out palliative 5,000, token of 5,000 to about 500 beneficiaries. Those who could afford to give a link to at least find some things to do while they are even at home to earn a living. We encourage them, we gave out contacts, we assisted people at least to be busy so that they will have something to live on while they are locked down.
In its bid to ensure inclusiveness and equal access to education, the Sustainable Impact Aids inspected some schools within the state with the aim of supporting government in the area of infrastructure and provision of instructional materials, which includes uniform, writing and teaching materials.
Ohun tá a fẹ́ kí wọ́n ràn wá lọ́wọ́ fún òun náà ní tàwọn ọmọ yìí tí ò ní kan lọ school lónìí náà ni pé owó iléèwé wọn, so owó pọ̀ lọ́wọ́ mi, lówó lọ láti sanwó wọn. So tán bá lè ràn mí lọ́wọ́ láti fún mi lówó tó pé ìwé àwọn fi lè máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn, tèmi náà tún fi máa rọ́wọ́ mú, tó pé màá ti máa fi rí nǹkan tí máa bọ́yọ́ kí àlá máa ta pẹ̀lú sí àṣẹ tá à ń ṣe, tó pé owó fi máa wọlé, tó yẹ pé àní jẹ́ pé ẹni tí ó jò lé ìjọba nìkan lọ́rùn nìkan.
This non-governmental and non-profit making organization also prioritizes people's health and well-being through donation of drugs and medical equipment to hospitals, motherless homes, and relief materials to communities affected by disaster.
Then That have challenges, people that are in need of health assistance and other, we have been able to link them with medical practitioners. Some medical bills were paid by us. Those we cannot pay, we subsidize for them. And but majorly, we have had our hands so full. It's been very, very challenging, but we are achieving the aim for which our organization was actually set up. People keep coming, and as much as we can do, we take care of their needs. And when they come here, we give them succor, we return smiles to faces, and we make people have value for their lives.
For the beneficiaries who were drawn across the nook and crannies of Osun State spoke on their first impression about the non-governmental organization.
A dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ yìí tí wọ́n gbé ètò yìí kalẹ̀ lẹ̀ fún àwa mẹ̀kúnnù, torí gbà kòró, àwọn àjọ yìí fún wa ní owó pé ká máa fi jẹun nínú ilé. Wọn ò jẹ́ ká mọ ìnira nínú ilé ńgbà náà pé a gbà nínú holiday pé ìjọba dá wa gúnlẹ̀. Wọ́n fún wa lówó, a dúpẹ́ lọ́wọ́ wọn, ọwọ́ wọn máa ròkè o, iléeṣẹ́ wọn ò ní jóná o. Àjọ yìí wọ́n ṣe, wọ́n kù tọ́jú wa púpọ̀, torí pé nígbà náà àwọn tó ń fún ní owó alẹ́ nígbà nílùú Ẹ̀rìn Ọ̀ṣun tá wà yìí. Nígbà náà wọ́n fún wa lówó, wọ́n tún fún wa ní àwọn ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ àtóúnjẹ, ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ ni wọ́n fún wa nígbà náà pé ká má fi ní mọ ìnira nínú ilé tá wà. A dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ o.
Bí ìjọba ṣe ní kí a gbélé, a rí ìrànlọ́wọ́ kankan ju àwọn àjọ yìí lọ ni wọ́n wá tí wọ́n fún àwọn èèyàn wa ní nǹkan. Ìjọ tí wọ́n dẹ̀ wáyé gan ọjọ́ sámúni tí inú àwọn èèyàn dùn torí tí a lérò Ọlọ́run ní kí ọwọ́ ìjọ náà gbogbo àwọn èèyàn wa tí ò sí owó lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan láti fi dáná ààwẹ̀, but àwọn àjọ yìí wọ́n wá lásìkò kòrò, wọ́n fún àwọn èèyàn wa ní nǹkan. A dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run jẹ́ kí owó wọn máa lọ sí òkè, iléeṣẹ́ wọn ò ní jóná o, àdúrà wọn gbà.
Wọ́n ní bẹ́jà bá sọ lódò, àmọye tó tó. Wọ́n ṣe wá lóore nígbà COVID-19. Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ pé níbẹ̀ náà ni ó pín sí. Síwájú síwájú sí i, wọ́n ṣe wá láàánú, àtúnretí àánú wọn kí wọ́n wò wá ṣe láàánú. Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀, iṣẹ́ wọn ò sì ní bàjẹ́.
Wọ́n fún mi ní ráìsì, ẹ̀wà àti mọkọrín. Ìjọ náà fún mi. Mo ṣàdúrà fún wọn pé ọwọ́n ò máa lo òkè òní rírì fáàsì, ojú òsì ní tiwọn, iṣẹ́ wọn ò ní bàjẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run ó máa lo òkè ni, wọn ò ní lọ ọ̀lẹ́ ànírẹ́ni tí ó gbà wájú wọn láburú. Ògo Ọlọ́run, àdúrà wọn ò máa gbà lọ ni, wọn ò ní rẹ́ni tí ó kan mọ́rì fáàsì ò ní bá wọn.
The Sustainable Impact Aid is a non-governmental and non-profit making organization which is located in Osogbo, the Osun State capital and the nation's capital, Abuja, and it had positively impacted in the lives of Nigerians across board.